Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó bá wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Kó tó di pé mo kò ṣe nǹkan tó yẹ pé èèyàn fi ń pamọ́, kó tó di pé a bẹ̀rẹ̀ sí sọ pé ok, a bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ọ̀nà bá ṣe rìn gbogbo àwọn ìrìn àjò wa, lára àwọn ọba tí mo fi sọ́kàn pé màá dọ́dọ̀ wọn náà ni Kábíyèsí Ọ̀nìrìṣà, tó dẹ̀ jẹ́ pé ìjẹta àbí ìjẹrin ni mo ti bá àwọn PA mi àti COS mi sọ̀rọ̀ pé wọ́n wo ìgbà tí a lè lọ bá wọn. Wọ́n dẹ̀ ti pe àwọn tó jẹ́ PA wọn náà, wọ́n bá wọn sọ̀rọ̀ kó tó di pé wọ́n sọ fún wọn pé láìpẹ́ bóyá wọ́n lọ sí Kazakhstan. So àwọn èèyàn tí wọ́n mọ̀ bó ṣe jẹ́ ni wọ́n kàn ń sọ̀sọ̀kúsọ lórí íńtánẹ́ẹ̀tì.
Kábíyèsí aláṣẹ. I like it.
Àti Kábíyèsí Ọ̀nìrìṣà níjà wọn ní nǹkan kan, ní gbólóhùn aṣọ kankan rí bó tilẹ̀ wù kó mọ. Mo dẹ̀ rántí náà nígbà kan tí bóyá Kábíyèsí Ṣọ̀ún tó ń wà pẹ̀lú mi, tá a jọ sọ̀rọ̀, wọ́n pè wọ́n, wọ́n gbé mi sórí fóònù, mo dẹ̀ kí wọ́n. Kò sí ìjà kankan láàrin wa, kò dẹ̀ sí kínní. Àwọn tí wọ́n fẹ́ agbọ́ yìí sọ yìí, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ń sọ, ni wọ́n àwọn náà ní ipò ẹ̀dá
ni wọ́n ń tinú mọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ajagun àmọ̀ ṣẹ́gun náà òwe yà, ajagun àmọ̀ ṣẹ́gun náà, ajagun àmọ̀ ṣẹ́gun náà òwe yà, ajagun àmọ̀ ṣẹ́gun náà. Ìgbà àrò rẹ̀ o kò tó tán àparò, ajagun àmọ̀ ṣẹ́gun náà. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, mo tún kí yín lásìkò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ rí fọ́nrán tẹ́ ẹ wò tán sìn yẹn. Ẹ wo nǹkan tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ sọ. Ẹ mi ní ṣàlàyé sọ nǹkan kan lórí ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìran ọmọ Yorùbá. A sì máa change orúkọ Yorùbá yẹn gẹ́gẹ́ bí mi ṣe ń sọ. Mo ti sọ fún yín pé kì í ṣe nítorí Ọ̀yọ́ ni mo fi ní ká change orúkọ Yorùbá. Mo dẹ̀ fẹ́ kéyìn bàbá wa náà reason sí. A ní ṣaláì sọ nǹkan kan nínú nǹkan tí bàbá wa sọ yẹn, ṣùgbọ́n ẹ múnú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yẹn. Bọ́ ẹ tó pùsì ọ̀rọ̀ yẹn sí wa káwọn èèyàn lè dá wa lẹ́bi pé àwọn tí ọmọ nǹkan tá à ń sọ. Bàbá, kò rí bẹ́ẹ̀, a mọ nǹkan tá à ń sọ. Àwa la bí ipá wa la fọ́ọ̀sì yín tẹ́ fi sọ ń tẹ́ ẹ sọ yẹn ni. Àti èmi àtàwíkòǹkò àti ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger tán dìde tán sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí in favour of bàbá wa Ọ̀ọ̀ni against ẹ̀yin. Orí wa ò dàrú o, kò dẹ̀ sọmọ kékeré nínú wa. Irú ok, ṣé Awíkòǹkò tó fẹ́ ṣe 50 years of age, jubilee year tó fẹ́ ṣe nínú oṣù kẹjọ, so ńlá pè lọ́mọ kékeré ní àbí mi tèmi tó jẹ́ àgbàsóhun? Ṣé àlọ́mọdé ní í ṣe àwa yìí ni? Ọmọdé ò ṣe wá bàbá, ń tá a rí là ń sọ̀rọ̀ bá a. Tẹ́ bá wà wò dáadáa, kí ló dé tá a sọ̀rọ̀ ibi fọ́ àsìkò tá à ń sọ yìí?
Tó jẹ́ àsìkò yìí la ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ọ̀rọ̀ yẹn. So mi pé gbogbo tá à ń sọ yìí, ẹnu ìgbà tí nǹkan tá tó ṣẹlẹ̀ láti ẹ̀yìn àti bàbá wa Ọ̀ọ̀ni ṣẹlẹ̀ la ṣẹ̀ṣẹ̀ mọ́ ni nǹkan tá a ti mọ̀ tipẹ́ tá a dẹ̀ sọ̀rọ̀ sí, a sọ̀rọ̀ bá a. Eléyìí tẹ́ ẹ sọ ń sìn yìí, bàbá, tó bá jẹ́ pé ẹ ti sọ láti bí ijọ́ kẹta àbí ijọ́ kẹrin tẹ́ ẹ di Aláàfin Ọ̀yọ́, bàbá, irú eléyìí ò ní wáyé. Gbogbo ń tó wáyé yìí ò ní wáyé. Nígbà míì ní ò fi yẹ kéèyàn sleep lórí right, èèyàn gbọ́dọ̀ sùn lórí ààrẹ. Bá bá dáyàn ní ẹjọ́ ní court, ok, pé wọ́n fẹ́ wọlé yìí o, ọwọ́ asúré gba kóòtù lọ pé wọn ò lè wọlé mi o. Ilé ẹjọ́ wa pàṣẹ pé ẹ lè wó o, ẹ gbọ́dọ̀ wó o. Ok, ó wá kù sọ́wọ́ ọwọ́ tó gba ìdájọ́ láti súré mọ bó ṣe jẹ́ kí àwọn opponent rẹ yẹn wọ́n mọ̀ pé o ti gbàdájọ́ lórí ẹ̀. Tó o bá lọ lẹ́kìnní yẹn mọ̀, tí ẹ̀dẹ̀ lọ serve wọn ní judgement, tí ó jẹ́ pé bíi 3 hours after the judgement tán bá lọ wó, òfin ò mú wọn. Àwa ìṣe lọ́ọ̀yà o, ṣùgbọ́n nínú tá a ti rí rí náà, tá a ti gbọ́ rí lẹ́nu bàtà délé ayé yìí náà, èèyàn ń sọmọdé mọ́. So irú ń tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ yìí, bí ìgbà tá a force yín láti sọ ń sìn ni, àsìkò yẹn ń ló yẹ kẹ́ ẹ ti sọ ń tẹ́ ẹ sọ yìí. Àsìkò yẹn ló yẹ kẹ́ ẹ ti sọ ń tẹ́ ẹ sọ yìí. Then eléyìí tẹ́ ẹ tún sọ wípé àwọn secretary yẹn tàbí PA ti ń arrange bẹ́ẹ̀ ṣe bá bàbá, ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ. Àwa náà kì í sọ ọmọdé. Ẹ nídìí láti lo PA yín tàbí PA Ọ̀ọ̀ni kẹ́ ẹ tó lè bára yín sọ̀rọ̀. The worst part of it ni pé tí nọ́mbà yẹn bá wà lórí fóònù bàbá wa Ọ̀ọ̀ni, tẹ́ ẹ bá ti pè, tó bá jẹ́ PA yín gan ló gbé aago lọ́wọ́, kò ní gbé, yóò wá súré gbé bá yín ni pé bàbá, kábíyèsí ló pé o. Ẹ dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ àṣà. The same thing comes to you. Tí bàbá bá pe wọn, bàbá ò lè pe aago PA yín, ẹ̀yin náà ò lè pe aago PA wọn. Then ẹ wàá lè fi ilẹ̀ fún PA and PA. Why tẹ̀sí máa fi ilẹ̀ fún PA and PA? So àgọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá ń rí wa bí ẹni pa fẹ́ bà nǹkan jẹ́ ni, ẹ má rí wa bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wa yẹn náà ló padà force bàbá láti jáde sọ nǹkan sọ yìí. Èmi ò wá ní fẹ́ ká gbà pé nǹkan tán sọ yìí ti late. Tó bá jẹ́ pé gbogbo wa náà dáadáa là ń wá fún ilẹ̀ Yorùbá ń tòótọ́, tó jẹ́ pé kì í ṣe pé a fẹ́ jẹ nídìí ìdàrú yìí ni, pẹ̀lú tí bàbá wa Aláàfin sọ yìí, kudos to you, sir, kudos to you. Mo tó gbé kudos fún yín, bàbá. Ẹ wá ṣọ́ra, ẹ rọra, ẹ fura. Bàbá, ẹ nífura o, ẹ nífura o. Àwọn tó ń bá yín rìn, ọ̀tá yín pọ̀ nínú wọn o. Àwọn tó súnmọ́ yín jù yẹn, ọ̀tá yín pọ̀ nínú wọn. Ẹ fura sí wọn o. Wọn kì í ṣe ọ̀rẹ́ yín o. Àwa táwa ń sọ ọ̀rọ̀ yìí lọ̀rẹ́ yín o, torí pé nǹkan tó bàjẹ́ ló fẹ́ wá tò báyìí. Nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, àwọn èèyàn á gbọ́. Bàbá, kì í ṣe oṣù kan lẹ ẹ ti jẹ oyè Aláàfin. Kí ló tí ọ̀rọ̀ iṣẹ́ ń wá sórí torí íńtánẹ́ẹ̀tì báyìí? Ọ̀rọ̀ yìí dẹ̀ ní tó bá jẹ́ pé a ti sọ, mo sọ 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 wípé ọ̀rọ̀ ló ń yọ obì lápò, ọ̀rọ̀ yìí náà ló dẹ̀ ń yọ idà nínú àpò. Mo sọ, mo ti sọ without number, times without number, pé kálẹ̀ ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí at initial stage. Awíkóńkó yìí ṣe wèrè, Sokoti yìí ṣe wèrè. Àwọn blogger kọ̀ọ̀kan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀yẹn náà against you, wọn ò ya wèrè, orí wọn ò dàrú. Àsọrú ẹ̀ fún yín ní mímílẹ̀dẹ̀ tẹ́ ẹ dé. Nǹkan kan ló ń tẹ̀lé nǹkan kan. So mo wá fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ̀yin èèyàn kan tẹ́ ẹ rí àwa bí ọ̀bàyéjẹ́, shame on you, shame, very big shame on you. Ẹni tó bá mọnú rò dáadáa, ó yẹ kó mọ̀ wípé nǹkan ò rí bó ṣe yẹ kó rí ń làwọn ará bíi fi ń tara. Tí ìtara tí èèyàn bá dẹ̀, tí èèyàn bá ń bínú gbà míì, Èèyàn misjive. Bó bá ti jẹ́ pé a sọ nǹkan kan tó dàbí pé à ń rí dínkù ipò ọlá, a sọ bẹ́ẹ̀ sí bàbá wa Aláàfin tó gbéra yẹn náà, tó gbéṣẹ̀ yẹn náà. Kì í dẹ̀ sí pé àwọn náà ò ṣe nǹkan tá a kọ̀ sídà pé ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n bàbá wa yẹn, tá a bá ṣe nǹkan kan tó kù díẹ̀, tá a believe pé ó kù díẹ̀ káàtó nísìn, kó tó tó 3 hours, wọ́n á ti ṣe nǹkan tí ó tó múnú ọmọ Yorùbá dùn. So kí la kí ìdí tí ẹ fi rí wípé àwọn èèyàn ò sẹ́ńtà nǹkan kan rẹpẹtẹ sọ́dọ̀ wọn nìyẹn. Ọ̀rọ̀ tá à ń fa wàhálà lé lórí sìn tàbí tá à ń suspect yín lé lórí, ọ̀dọ̀ wọn gangan ló ti bẹ̀rẹ̀. Èmi ò gbọ́ Aláàfin kankan rí tẹ́lẹ̀ nínú ìtàn pé wọ́n kó iyán Ifẹ̀, wọn ò dewé bò, because báwo lè yóò ṣe kó lé iyán lé bàbá ẹ̀ tí ò ní dowó bò? Kò possible. Ẹ ti mọ̀ pé ẹ bá dewé bò, iyán yẹn ó gan ni. So ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àríjẹ nídìí mọ̀dàrú n tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé èmi gbowó lọ́wọ́ ẹnìkankan láti wá ṣe correction tí mò ń ṣe yẹn ni, tó ó kù sọ́wọ́ Ọlọ́run, ó kù sọ́wọ́ àwọn onílẹ̀ láti ṣe ìdájọ́ tó bá tọ́ àti tó bá yẹ fún mi. Likewise every other person. Intention ló important jù nínú gbogbo nǹkan tá à ń ṣe láyé. Intention èèyàn, kí ni intention rẹ lórí nǹkan tó ṣe? Ṣé intention rẹ kó lè bàjẹ́ ni àbí intention rẹ kó lè dáa? Gbogbo intention tèmi àti ọ̀pọ̀lọpọ̀ wa àtàwí kókó tẹ̀ ń pariwo yìí náà, gbogbo intention wa, intention kó lè dáa, à ń pè wá ṣàkíyèsí kó lè dáa ni. Nítorí pọ̀rọ̀ yẹn ń pẹ́lẹ̀ ló fi ń gbọ́n sí i. Ẹ̀yin lè dẹ̀ jẹ́ kó pẹ́lẹ̀, bàbá, ẹ̀yin lè jẹ́ kó pẹ́lẹ̀ o. Ẹ̀yin ẹ wo, advice tèmi ní fún yín ni wípé ṣe rí ọ̀rọ̀ empire, ẹ jẹ́ àgbà, ọ̀rọ̀ empire ti lọ tipẹ́ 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 o. Ṣe pé kí iṣẹ́ yìí nìkan lẹ ní empire? Ọ̀rọ̀ empire ti lọ tipẹ́ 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 tipẹ́, kò sẹ́ni tó ń jókòó sórí ìyẹn mọ́. Àsìkò tuntun ti dé, àsìkò ọ̀tun rèé, àsìkò tó yẹ kí ẹ̀yin àti bàbá wa Ọ̀ọ̀ni kẹ́ ẹ wá bí ìrẹ́pọ̀ ó ṣe wà láàrin ẹ̀yin àti gbogbo lọ́balọ́ba. Àwọn tó bá ń jà, kẹ́ ẹ parí ìjà fún wọn. Ṣé ẹ mọ̀ pé nítorí pé kò sí àpérò, ẹ wo iye ọdún wo ni bàbá tèmi ti attend, bàbá tèmi Olúbàdàn, ọdún wo náà ti attend ìpàdé lọ́balọ́ba Ọ̀yọ́ gbẹ̀yìn? Ìjọ wo náà ti attend gbẹ̀yìn? So now, kì í dẹ̀ ṣe pé nǹkan kan ló fa ọ̀rọ̀ àwọn ọ̀tẹ̀ kéékèèké tó ń bọ̀ lábẹ́nú yìí náà ni. Now, báwo la a ṣe máa sọ pé dandan dandan kí wọ́n máa rotate nǹkan kan, ńgbà tó jẹ́ wípé gbogbo náà la mọ̀ pé ńgbà tí Ọ̀yọ́ wà papọ̀ tí ò tíì sí Ọ̀ṣun, bàbá wa tí wọ́n wà lórí oyè ńgbà yẹn gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni àti bàbá wa tán wà lórí oyè gẹ́gẹ́ bí Aláàfin tí wọ́n ṣẹ̀ gbé sẹ̀sìn, wọ́n fa wàhálà lórí ẹ̀ pé káwọn máa rotate ẹ̀. So bọ́mọ bá wá lè máa bá grandfather rotate ẹ̀, kí ló burú nù káwọn àwọn kíni mo lè pè wọ́n, àwọn ọmọ wọn, kí ló burú nù káwọn ọmọ wọn náà máa rotate nǹkan tá bàbá wọn bá rotate? Kí la fẹ́ gbà ń bẹ̀? After all, bàbá ń tẹ̀ ń jà lé lórí ṣebí rotation yìí náà, ṣebí tí wọ́n bá bẹ̀rẹ̀, ṣe bórí yín wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀, orí wọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ náà. So kí ló sọ pé àpọ́nlé táwọn èèyàn bá fún yín, kí ló sọ pé wọ́n gbọ́dọ̀ fẹ́ lòmíì? Kí ló sọ pé fún yín pé wọ́n gbọ́dọ̀ fún Ṣọ̀ún? Kí ló sọ fún yín pé wọ́n gbọ́dọ̀ fún Olúbàdàn? Gbogbo àwọn nǹkan tá à ń jà sí kò tó nǹkan tó yẹ ká jà sí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kì í tó nǹkan tá à ń lọ àdá ká tó bẹ̀. Ìtì ọ̀gẹ̀dẹ̀ bó ṣe wà yẹn, bẹ́ẹ̀ bá rí padà òmù tẹ́ fi mọ̀ pé ẹ mọ̀ gé yọmọ sí pùpùpù, ẹ tàdá bọ̀, ẹ fi gún kó lù sódì kejì kẹ́ ẹ wá fà yóò wò.
So ìtì ọ̀gẹ̀dẹ̀ ní nǹkan ṣe nǹkan tá à ń lọ àdá. Ṣe rí ẹ̀yin èèyàn kan tẹ́ nígbàgbọ́ pé ọ̀tá Ọ̀yọ́ ní Sokoti, ọ̀tá Ọ̀yọ́ ní gbogbo àwọn tá a jọ ń dá sí ọ̀rọ̀ yìí, àtàwíkòǹkò àti some other people, mi fẹ́ máa kàwọn èèyàn lọ ni. So gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ wípé ọ̀tá la jẹ́, ẹ̀yin gangan lọ̀tá o, ẹ̀yin gangan lọ̀tá lọ síwájú o, ẹ̀yin lọ̀tá rẹ̀ pọ̀. Àwa ẹ̀ ṣe ọ̀tá. Irú mi ní ibi níbi tí mo bá ọjọ́ orí mi dé yìí, ṣé mi ò mọ̀ pé ègún ni kó jẹ́ pé èmi ni mo máa wá divide ìran àwọn lọ́balọ́ba wa? Ègún ni, ègún burúkú ni, ègún burúkú ni. Àwa bá wọn bó lè wí àníbi olóhùn fòun sí ọ̀dà. Now, gbogbo àwọn nǹkan tó wá fà tọrọ ìfi tọrọ tó fi ń yíwọ́ púpọ̀ ni pé bàbá, ok, ẹ ṣe látìgbà tí ẹ ti parí oyè ní bàbá wa Ọọ̀ni ti travel ni bó lẹ́nu ìgbà tẹ́ ẹ parí oyè yìí, ẹ ráyè lọ sí Sokoto, ẹ ráyè lọ kí Olúwo, ẹ dẹ̀ mọ ipò, ẹ mọ ìhà tí mi ìfẹ́ máa dárúkọ Olúwo torí Olúwo ọba wa nílẹ̀ Yorùbá ní Olúwo. Gbogbo àwọn tó ti jẹ Olúwo sẹ́yìn, kò sí ẹnìkankan tó jẹ́ oníbàjẹ́ nínú wọn, kò sí ẹnìkankan tó jẹ́ oníbàjẹ́ nínú wọn. Inú mi tún wá dùn, ẹ̀ mọ́ tó múnú mi dùn jù láyé, tó múnú mi dùn jù pé ni pé bí n bá ráyè màá gbé àwòrán yẹn náà síbí ìbádẹ́ ráyè gbogbo yín náà lẹ́ẹ̀tì rí lórí íńtánẹ́ẹ̀tì pé àwọn ọmọ ọba ní Ìwó wọ́n wá ṣe àtúnṣe lọ́dọ̀ bàbá wọn. Gbogbo ìtàn tí òye kálukú, ìtàn òdì tí Ràṣídì Elétekéte ń pa, gbogbo ìtàn tí òye kálukú, àwọn ọmọ ọba pa ìtàn yẹn níwájú bàbá wa Ọ̀ọ̀ni pé bàbá àwọn lẹ jẹ́ o. Gbogbo ìtàn tí yóò ṣe Ràṣídì Elétekéte láǹfààní, gbogbo ìtàn yẹn ni wọ́n pa ń bẹ̀. Bọ́ máa bí inú ilé kan bá ń tòrò, àṣọ máa lé ibẹ̀ ni ò tí ì dàgbà. Àṣerú àwọn Ràṣídì Elétekéte kò tí ì dàgbà ló ń jẹ́ kí ìlú Ìwó máa tòrò. Tẹ́ bá lọ síbi tí wọ́n ti ń ṣe ọdún eégún ní Ìwó, ọdún eégún Ìwó ni mo fẹ́ láìkì jù nílẹ̀ Yorùbá. Gbogbo wọn jáde papọ̀ ni wọn dẹ̀ níjà. Gbogbo ṣe mọ̀ pé àwọn eégún kan wà tó jẹ́ pé tí wọ́n bá pàdé ara wọn, wàhálà ni, wọ́n máa sádà, wọ́n máa sọ̀bẹ̀, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa lura wọn lóògùn. Irọ́ o. Mo ti wà ní Ìwó lásìkò eégún wọn bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta ríran, tó jẹ́ pé ẹ rí eégún, ẹ rí eégún kan wà tó jẹ́ ọ̀kan lára àwọn àgbàlagbà eégún ní Ìwó, Sokoti. Eégún yẹn Sokoti ló ń jẹ́. Gbogbo àwọn èèyàn tó bá mọ̀ ó ti mọ̀ pé mo mọ̀ tí mò ń sọ báyìí. Ọjọ́ kan tí mo lọ, mo wà ní Ìwó, mo wá ń gbọ́ Sokoti Sokoti, mo wá ní eégún kan jẹ́ Sokoti, mo fẹ́ lọ wò. Mo wá dìde, mo wá gbéra, mo wá ń fi mọ́tò rọra ń wọ àárín àwọn èèyàn lọ títí títí. Àwọn èèyàn wá ń pariwo Sokoti Sokoti. Kíní ẹ̀ lọ attract eégún yẹn náà pé ó gbọ́ tí wọ́n ń pe ẹnìkan lẹ́yìn ní Sokoti. Bàbá yẹn, eégún yẹn dúró, wàláì wọ́n dúró, wọ́n dẹ̀ ṣe gbẹ̀gẹ̀dẹ̀ àdúrà fún mi, wọ́n ṣe àdúrà gan-an fún mi. Ó dùn mí pé kí n tó kúrò, mo fẹ́ padà lọ rí wọn, but mi lè pa mi ní opportunity àti padà rí wọn mọ́. So nǹkan dáadáa táwọn yẹn ń ṣe nínú ìlú yẹn, olórí burúkú kan wà á dàrú, yóò bàjẹ́. Ta ní jẹ́ Ràṣídì Elétekéte? Kójú ọ̀pá bàtà kọ́ pa jẹwéjẹwé etí ẹ̀. Ràṣídì Elétekéte ọmọ wa yí ìtàn Yorùbá padà. A ní Fúlàní ń pa wá lọ́mọ, ò ní kí gbogbo Fúlàní ọmọ àbọ̀ àsọdọ̀ ẹ̀. Ọlọ́run ó ṣèdájọ́ ọ̀rọ̀ yẹn fún ẹ. Fúlàní tá a ní ń pa wá lọ́mọ, tí wọ́n ń bá ìyàwó wa sùn, tí wọ́n ń bá àwọn ọmọbìnrin wa sùn, tí wọ́n ń bá ìyá wa gan, wọn á kì ìyá wa mọ́lẹ̀, wọ́n á bá wọn sùn, wọ́n á tún pa wọ́n, wọ́n á gbowó iyebíye lọ́wọ́ ẹlòmíì, wọ́n tún pa á. Irú àwọn Fúlàní yẹn wọ́n dẹ̀ láyàláyà láàrin ilẹ̀ Yorùbá, ó ní kí wọ́n lọ kàn wá sọ́dọ̀ ẹ̀. Àtúbọ̀tán rẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣe ọ́ látúbọ̀tán. Àtúbọ̀tán méjì ló wà: àtúbọ̀tán rere wà, àtúbọ̀tán burúkú wà.
Kò sí ẹni tó bá ṣe rere tí ò ní látúbọ̀tán rere, kò sí ẹni tó bá ṣe ibi tí ò ní látúbọ̀tán bí. Èyí tó bá tọ́ sí ẹ nínú méjèèjì, nínú tó gbélé Yorùbá ṣe, Ọlọ́run á san fún ẹ. Èyí tó bá àtúbọ̀tán tó bá tọ́ sí ẹ lọ́lọ́run máa jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. Tó bá jẹ́ pé dáadáa ló ń ṣe yẹ, torí ó fẹ́ máa gbé wa kọ́ ọrùn Ọlọ́run pé ìwọ ọmọ ta ni wọ́. Ó ti gbàgbé bàbá ní sẹ̀líkà. Mo ti wá bàbá yẹn lọ bí ẹ̀ẹ̀mejì tí mi ní opportunity àti bá wọn. Ṣé bíbi tó ti ń jọ́sìn tẹ́lẹ̀, ibi Christian ló ń ṣe tẹ́lẹ̀, àbí gbogbo ìtàn rẹ tó gbáyé lè lò náà kọ́ la rí ní Canada táwọn èèyàn ń sọ yẹn? Nígbà tí mò ń bá ẹ fà yẹn, ọmọ yí àwọn èèyàn tó jáde tí wọ́n ọmọ àwọn tó ń pè bọ̀dá, tó ń pè bọ̀dá kínní, bọ̀dá kínní, tí wọ́n mọ̀ ẹ́ délé délé tẹ́jọ́ ọmọ. Ṣé bó fẹ́, ṣé mi mò ń kọ́ wọn ní tí wọ́n ń sọ yẹn ni? Ṣé mi mọ̀ ní gbogbo tí wọ́n ń sọ yẹn ni? Àwọn tí wọ́n sọ pé ọ̀fọ́n àná máa ń pè é ní Canada pé olè ló ń jà, àwọn tí wọ́n sọ yẹn, wọ́n lé 20 differently. Mo sọ, mo fi hàn gbogbo ìwé tán fi jail ẹ̀ lamẹ́ríkà tí bàbá wa Ògúndòkun tán lọ gba true certified copy, true certified copy bí Rasidi Elétekéte ṣe ṣẹ̀wọ̀n, ó ń bẹ nínú ilé mi ń sìn ní Nàìjíríà, torí wọ́n bá mi copy, bàbá ní bá mi ṣe photocopy, six photocopy ni mo ní lọ́wọ́. Àwọn èèyàn kan ń gbà yẹn láfítà tí mo ṣe kinní yẹn, àwọn èèyàn kan yẹn pè mí, àwọn èèyàn kan pè mí pé àwọn fẹ́ ní. Mo rántí pé mo send ẹ̀ sáwọn èèyàn kan, mi mọ iye àwọn èèyàn tí mo send ẹ̀ sí, tí mo send ẹ̀ sáwọn èèyàn kan. So now, irú Rasidi Elétekéte yẹn tó wá jẹ́ pọ́dọ̀ ẹ̀ lẹ́tún lọ, ó họ́ọ̀dù sí gbogbo ntí ọmọ Yorùbá nífẹ̀ẹ́ sí. Bàbá mi ní parọ́ fún yín o, mi ní parọ́ fún yín o. Ẹ wo ọ̀dọ̀ bàbá wa Olówù Kúta tẹ́ ẹ lọ yẹn, bàbá yẹn dìtẹ̀. Olówù Kúta ò kì í dìtẹ̀, torí àwọn yẹn tọ́ba tẹ́lẹ̀ kí wọ́n tó jọba. Wọn ò ní ìdí nǹkan kan lọ́wọ́ ẹnì kankan, wọn ò ní ìdí owó federal government. Aṣọ tá a bá bá lára eégún tẹ eégún ní í ṣe. So now, tó bá jẹ́ pé bàbá wa Olúwo Olówù Kúta lè lọ kí, kò sẹ́ni tí ó sọ̀rọ̀ bọ̀. Ẹ lọ Olúwo tó jẹ́ ọ̀tá gbogbo ọmọ kóòtù òjìrè, òun lẹ tó lọ kí síwájú kẹ́ tó lọ kí Ọọ̀ni. So ẹ̀yin èèyàn mi, Ọlọ́run wọn ní báyọ̀ wá jẹ́, ojú ọ̀wọ̀n ní tiwa tó n táwa ń fẹ́ ló ti ṣẹlẹ̀ yìí. Gbogbo yín lẹ ti gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ sọ. Tó bá wá jẹ́ wípé ọ̀rọ̀ kírẹ̀pọ̀ wáyé là ń jà fún, kí kálukú ó sì mọ àgbà ká mẹ̀gbọ́n, àwọn Ọ̀yọ́ fìgbà kankan sọ wípé kì í ṣèfẹ́ làwọn ti wá. Òun ló ṣe ń yà mí lẹ́nu bí àtúnṣe máa yà pa ẹnu bá a sì believe pa tóbi jù ilé bàbá wa lọ. Látijọ́ aláyé ti dáyé, bàbá Dangote lówó, Dangote lè ṣe owó bàbá ẹ̀ sí 10. Ìran àwọn dáńtàtà ni wọ́n. So Dangote lè ṣe owó bàbá ẹ̀ sí 10 láti kò ìyẹn ò mí pé kí Dangote wá sọ pé òun làgbà, òun làgbà àwọn bàbá àwọn. No, no. So ọ̀rọ̀ àgbà yìí náà kì í kúkú ṣe nǹkan tá a máa máa sọ ń jojúmọ́. Kì í ṣe pé nǹkan, kì í ṣe pé tẹ́ bá ti ń lọ, wọ́n kọ́ sórí ẹnìkan pé eléyìí lágbà. So kí la wá ń jà fún, bàbá? Kí la ń jà fún? So oníyàn ṣe, ọlọ́kà ṣe, àwa náà kú àìbínú ni. Bàbá, ẹ̀yin èèyàn tí ẹ rí àwa bí ọlọ̀tẹ̀, nǹkan tí bàbá wa Láàfin sọ yìí, bí ìgbà ọjọ́ pàwọ́ là wá force wọn láti sọ ni. Nǹkan tí ọmọ Yorùbá dẹ̀ fẹ́ gbọ́ lẹ́nu wọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ yìí. Tó bá wá jẹ́ pé wọ́n ti sọ ti pẹ́ ni, gbogbo ń tà ń bá bọ̀ yìí, kí ni ó mú wa débẹ̀? Mo sọ ńgbà kan pé bàbá, ẹ jáde, ẹ sọ̀rọ̀. Ẹni tí wọ́n ní kó sọ tó kó mọ̀ wá padà wá sọ tó tó tó. Ẹ ṣe rí bí ọ̀rọ̀ wa bá ṣe lọ, Bí òwe bí òwe lè wọ́n lùlù ògidìgbò, ọlọ́gbọ́n ní ju àwọn ọ̀mọ̀ràn náà máa ń mọ̀. Ṣé rí bí ọ̀rọ̀ wa bá ṣe lọ ńgbà míì, á kàn sọ, ẹlòmíì ó kàn gbọ́ pé wọ́n sọ̀rọ̀, wọn ò ní lè digest ẹ̀ pé ọ̀rọ̀ tán sọ yẹn ń bo ló lọ, kí ni wọ́n fọ̀rọ̀ yẹn sùn nínú nǹkan bá bọ̀ yìí. Gbogbo ètí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí náà ń sìn, àwọn kan ó tó máa rí i pé sálàsì jù ní Sokoti ni, wọ́n tó máa rí mi pé mò ń bú wọn ni. Ẹ̀yìn dẹ̀ fìgbà kankan bú Aláàfin rí. Gbogbo ń tèmi ń ṣe àlàyé ni, gbogbo ń tèmi ń ṣe àlàyé ni. N tí n bá rí pé wrong, máa sọ pé wrong ni. N tí n bá rí pé kò wrong, máa sọ pé wrong. Gbogbo correction tí mo ti ṣe fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí n bá lè máa correct Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí mo lè máa sọ̀rọ̀ fún wọn, tí mo lè sọ̀rọ̀ sí wọn lórí àwọn kankan tó ń ṣe. Bàtà kó 90 something billion sílẹ̀ fáwọn tó ń lọ Mẹ́kà jọ sí, ẹ mọ ọ̀rọ̀ tí mo sọ náà, mo sọ̀rọ̀ sí wọn gidi ni. Èèyàn mélòó nínú yín ló lè jáde? Ẹ̀yin ọmọ Yorùbá, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ tó wo nǹkan kan. Tó bá jẹ́ pé kì í sáwọn ló wà lórí oyè, gbogbo ọ̀rọ̀ tí mo sọ yẹn, tí n bá wà lẹ́wọ̀n sìn, èyí mélòó lágbára ayé ká láti wá yọ mí, láti wá fà mí yọ lẹ́wọ̀n nínú ẹ̀yin ọmọ Yorùbá? Èyí mélòó lágbára ayé ká? Kánú wà ń bẹ̀ láti yọdún yìí. Èyàn kí lágbára àwọn Ìgbò ká láti yọ Kánú kúrò mẹ́? So gbogbo ohun tá à ń sọ náà rèé wípé yóò bá lámọrin tìbìtì ràn ó mọ lẹ́ni tí ń bá ní bá pé gbogbo tí mò ń sọ ń jọ sí tẹ táwọn èèyàn kan fi mí sí ẹ̀yẹ, ọmọ ẹni ní ṣèdí bẹ́ẹ̀, àwọn kan ń pè mí lọ́mọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, àwọn kan ń pè mí ní káfẹsẹ̀ ẹ̀yìn délé. Gbogbo ń tà ń rí sọ lónìí tí kò sí nǹkan. Ok, ẹ dákun torí Ọlọ́run, mo bi yín léèrè, kí ni nǹkan tí Ìgbòho sọ tó deserve pé kí wọ́n lọ ṣe gbogbo ìjàmbá tán ṣe nílé ẹ̀ yẹn, kí wọ́n pa gbogbo àwọn èèyàn tán pa yẹn, wàhálà òun gangan náà fẹ́ pa àjọ yẹn? Kí ni ẹ sọ fún mi, ẹ dákun, kí ni nǹkan tí Sunday Ìgbòho ṣe tó fi deserve ẹni tó yẹ kó kú tán fi kú wa káàkiri? Rabarabẹ ibi tán wà yẹn náà wà yẹn lórí pé ẹ lè pa ẹ nígbà kẹ́ máa pọ̀ ọmọ ìyá mi láì gbébọn, láì gbádà. Oríṣiríṣi là ń gbọ́ngbà yẹn. Ṣé àmọ́ orílẹ̀-èdè tán bá fẹ́ mú yàn ni? Wọ́n bá AK-47, wọ́n bá kìnní kan, wọ́n bá kìnní kan. Tẹ́ ẹ bá kó lọ ọbẹ̀, ṣé ìbẹ́yìn náà lẹ́ sọ̀rọ̀ nǹkan ti pé nǹkan tẹ́ ẹ bá lé ẹ̀rìn yẹn? Ìjọba ṣe pé bẹ́ẹ̀ ni ohun Sunday Ìgbòho níbọn, gbogbo ìgbà tó ń ṣe campaign káàkiri, tó ń ṣe rally káàkiri, ọ̀nà mélòó ni wọ́n ti bá bọ̀ lọ́wọ́ ẹ̀? Àbí íńtánẹ́ẹ̀tì ń sáà parọ́, wọ́n sáà ń yà, wọ́n sáà yà lọ́pọ̀lọpọ̀ ibi tí wọ́n ń lọ. Ibo lẹ ti ẹni tó bá lè tọ́ka sí ibì kan nínú fídíò tí wọ́n yà ní gbogbo ìgbà tí Sunday Ìgbòho ń jáde káàkiri nílẹ̀ Yorùbá yẹn, ẹni tó bá lè tọ́ka sí fídíò ẹyọ kan tí wọ́n rí ìbọn fírí, kó dákun torí Ọlọ́run, Ọlọ́run ní fìyà jẹ ọ́, dákun send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi. It's a challenge. So kí ni wọ́n fẹ́ pa Sunday Ìgbòho fún? Now tèmi bá ń sọ sẹ́rí, tá a bá ń wá nǹkan kan, ẹ má jẹ́ ó jẹ́ pé nǹkan tá à ń wá yẹn nìkan ni ó wà lọ́kàn wa. Ẹ jẹ́ á máa ro ọ̀nà tó máa lead sí n tá à ń wá, tàbí tí n tá à ń wá bá tẹ̀ wá lọ́wọ́, kí la fẹ́, tàbí tí ò bá padà tẹ̀ wá lọ́wọ́, kí la máa wà up to. Gbogbo ẹni tó bá kàn ti ń sọ̀rọ̀, tó bá ń bú ìjọba nìkan làwọn èèyàn tiwa, àwọn tá a jọ gbé àwọn òmìnira lọ́wọ́, gbogbo ẹni tó bá ti ń bú ìjọba nìkan lẹ rí bí èèyàn, àwọn lẹ rí pé ń support yín. After all, nǹkan tó wà nílẹ̀ yìí, a lè dà sí. A ní láti convince àwọn èèyàn. Gbogbo àwọn tó ń dẹ̀ wà lórí ìjọba yìí, ẹ rántí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń jẹ lábẹ́ wọn ò ní support wa. Wọ́n support tọ́lá àwọn rí jẹ, àwa làwa ò rí jẹ. Àwọn rí jẹ náà, sáwọn máa support ibi tí wọn ò ti ní rí jẹ mọ́ ni. Ṣùgbọ́n tí èèyàn bá ní sùúrù, tá a bá gbé omi àmì, tá a bá mú òkúta, tá a bá fi sínú iná, Ọlọ́run gbọ́, yóò jìnnà. Tá a bẹ̀rẹ̀ sí ní kóná mọ́. After all, àwọn kí ló ń porúkọ àwọn alágbẹ̀dẹ, bí eré ṣe lè tó yẹn, tó tún lè ju òkúta lọ, tó yẹ pé èrè náà fi ń fọ́ òkúta, bí eré ṣe lè tó yẹn, wọ́n á kìbọn náà, yóò rọ̀, wọ́n á gbà, wọ́n á ṣe sí size tó wù wọ́n.
Wọ́n á darí ẹ̀ síbi tí wọ́n bá fẹ́ kó lọ. So asọ̀rọ̀sẹ́ kì í sọ̀rọ̀ dànù. Lónìí, pẹ̀lú nǹkan tí bàbá wa sọ yìí, tọ́lọ́run bá jẹ́ kí wọ́n ó tẹ̀lé, ẹ rí i pé gbogbo tó rùn máa tán lẹ̀, gbogbo tó rùn máa tán lẹ̀. Tí gbogbo wa fẹ́ náà ní ká ní òmìnira ńlẹ̀ Yorùbá. A dẹ̀ mọ̀ pé ìmọ̀ àwa majority ńlá ti ṣọ̀kan. A lè sọ pé gbogbo wa ni mo máa ń pariwo, gbogbo wa kọ́ ni wọ́n á máa ṣọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, including myself, owó ni ọ̀pọ̀lọpọ̀ nínú wa ta sí o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa owó ló ta sí o. And bad story is a story is the best story fún àwọn tó bá ń wá irú owó bẹ́ẹ̀ yẹn. Nǹkan tán ti ẹ̀tọ́ pinpin rárá, wọ́n á gbèjù lé láyà lẹ́yìn wọn wí èyí náà máa sáré. Ah, kí ló ṣe bí bá a sọ pé àwọn Fúlàní wà ní ọ̀dọ̀ wa náà tó ṣé bí ìlú yẹn lèmi náà ń gbé. Mo ní mọ̀lẹ́bí ń di ìyá, mo ní mọ̀lẹ́bí ń di bàbá. Ọlọ́run tí ìjẹ́ kábúrú ó ṣẹlẹ̀ sí kankan nínú ìdílé mi, àtọ̀tún àtòsì. Ìwọ náà tó dẹ̀ ń wò mí, ìwọ náà ní ìyá, oní bàbá, onímọ̀lẹ́bí ìyá, onímọ̀lẹ́bí bàbá nílẹ̀ Yorùbá yẹn. Etí náà dẹ̀ fi ń gbọ́rọ̀ pé wọ́n ń gbé èèyàn. Etí náà fi ń gbọ́, a máa ṣe pé wọ́n ṣẹ̀ ń gbé èèyàn ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé èèyàn. Ìgbà ayé ìgbà kan wà tó jẹ́ pé kò tí ì sí gbogbo ohun tá à ń sọ yìí, tó jẹ́ pé tá a bá ń lọ Èkó láti Ìbàdàn, níjọ́ mi à lè rókù bíi mẹ́ta lójú títì. Tó bá jóbìnrin, wọ́n lè ti gé ọyàn ẹ̀gẹ́ gbá gáwo èmi àbá wọn àní borí ń bẹ̀. Tá a bá ń kọjá lọ Èkó ní wọn tí wọ́n gbé wọn sójú express, tí gbogbo eléyìí ò ti dìgbà yẹn. Íńtánẹ́ẹ̀tì ló bẹ̀rẹ̀ sí ní tú àṣírí yìí. Àṣírí tó ń tú yìí, íńtánẹ́ẹ̀tì tẹ̀ nígbà yẹn, ẹni tí ò bá lè kó ò ní rí. Kọ̀dẹ̀ sínú pé íńtánẹ́ẹ̀tì wà tẹ́nìkan máa yà pé mo rókù mi báyìí, kí n wá yà, kí n gbé sórí ayélujára. Irọ́, kò sí. Ẹ̀yin èèyàn, bí ayé bá ti ń yí, ẹ jẹ́ ká máa báyé yí ni. Bàbá wa láàfin, inú mi dùn sí yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yìí o. Ṣùgbọ́n nǹkan èyí tí mo rí ń bẹ̀ tí mo fi ń ṣe correction díẹ̀ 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 ni pé bí ìgbà tẹ́ tún kọ́ àwọn kan sí wa nìyẹn pé àwọn aláìmọ̀ kankan, àwa iṣẹ́ aláìmọ̀ kan o, ń tá a sọ bí kọjọ ogun kọjọ nǹkan kan tá a bá yín fà yẹn ń ló jẹ́ kẹ́yìn náà padà sí ń tẹ́ ẹ sọ yìí o, torí kì í ṣoṣù kan lẹ́tí dórí ipò yẹn o. Ẹ̀ẹ́dẹ̀ sọ gbogbo orú yẹn sẹ́yìn, kì í ṣoṣù kan náà. Bí n bá wò dáadáa, bóyá yóò ti máa sún bí oṣù 2 tàbí jù bẹ́ẹ̀ lọ tẹ́ ti wà lórí ipò yẹn. Ẹsẹ̀ ajẹ́sìn lẹ́sẹ̀ bí ẹ sọ. Àwa kan force yín láti sọ ni. Àwa tá a dẹ̀ force yín láti sọ, a force yín lórí kí nǹkan lè bàjẹ́, kí nǹkan lè dáa ni. Mo sọ fún yín pé àwọn ọmọ Ọ̀yọ́ kan ń pè mí tí wọ́n dẹ̀ identify pọ̀ ọmọ Ọ̀yọ́ làwọn, tí wọ́n dẹ̀ rí dáadáa nínú nǹkan tá à ń ṣe yẹn. Tí mò ń wí yìí, tí mò ń sọ yìí, mo fi Ọlọ́run Lédùmarè sí ẹlẹ́rìí. Àwọn ọmọ Ọ̀yọ́ kan tó wà reasonable, wọ́n ń pè wá náà, tí wọ́n ò rí, wọ́n ń pè mí. Ẹ má jẹ́ kí n sọ pé wọ́n ń pè wá, wọ́n ń pè mí tí wọ́n bá mi sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé àwọn ò pick offence nínú nǹkan tí mò ń sọ yìí, pé àwọn nígbàgbọ́ wípé mo fẹ́ correct issue ni. So bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn tí wọ́n mọ nǹkan kan tán náà, àwọn tí wọ́n mọ kiri náà ń sọ káàkiri yẹn náà, bíi pé ẹ fẹ́ wá ogun fáwa náà ní kò bọ̀, kò sí ogun bẹ́ẹ̀. Ẹ ṣe eré tí mo fẹ́ sọ fún yín jù, bàbá, ẹ mójútó àwọn tó ń tẹ̀lé yín. Ẹ screen àwọn èèyàn tí ó bá máa tẹ̀lé yín lọ sí anywhere tàbí tí ó máa wà ní àrọ́wọ́tó yín gan láàfin. Bàbá, ìgbésí ayé ẹlòmíì ó ń rùn bí ìgbọ̀nsẹ̀ ni o. Ẹ má jẹ́ kí wọ́n wá kó ẹ̀gbin ràn yín. Ṣé ẹ mọ̀ pé Awíkóńkó náà fẹ́nu ara rẹ̀ sọ nínú gbogbo nǹkan bá fà ń bẹ̀ yẹn, táwọn kan ní ń òlú ń òlú, wọ́n fi bẹ́ẹ̀tì wọ́ọ̀yàn, bẹ́ẹ̀tì yẹn odi bẹ́ẹ̀tì yẹn gan di bẹ́ẹ̀tì já, gbogbo aládé rí bọ́n ṣe ń fà ẹni wọn òlú. Tó bá jẹ́ irú èmi at this age ni wọ́n drag bí mo ṣe drag, wọ́n ṣe drag ẹni yẹn, olódì mi lè gbàbẹ̀ lọ.
Tó bá jẹ́ pé irú èjì mi yìí náà drag bọ́n ṣe drag òun yẹn, ntóhun tó fi sọ wípé òun sì ń feel ẹ̀ níjọ́ kejì àbíjọ́ kẹta tó ṣe fídíò yẹn, kọjẹ́rú àwa, kọjẹ́rú wa yìí, àwọn tá a ti tàn wá ní ìfúnpá gíga, ṣé wọ́n gbọ́dọ̀ drag mi bẹ́ẹ̀? Àbí tí ó bá yíwọ́, kí lẹ rò pé orin wo lẹ rò pé wọ́n kọ̀ sí yín? Despite the fact pé ẹ̀sìn bẹ́ẹ̀ ẹ̀ mọ gbogbo tí wọ́n ń ṣe, èyí ti wà nù lẹ́gbà táwọn tó ń dára yẹn ń dá ń ta. Bàbá, ọ̀tá pọ̀ ju ọ̀rẹ́ lọ lẹ́yìn yín. Ẹ dín ọ̀tá kù. Ẹ jẹ́ bí bọ́tà ó tiẹ̀ bọ́ bẹ́ẹ̀ bá lè mọ gbogbo ọ̀tá tán, ẹ jẹ́ kọ́ ọ̀rẹ́ pọ̀ ju ọ̀tá lọ, so that àwọn ọ̀rẹ́ wọn ó lè máa kọ́sàn àwọn ọ̀tá yẹn tán bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàìdá. Gbogbo ọba yòókù náà ló léèyàn náà. Olúbàdàn lé èmi náà náà. Olúbàdàn ní mi. After all, gbogbo àwọn tó ń tẹ̀lé yín náà, tá a bá wá sáàfin yín, owó wọn máa tọrọ títẹ̀lé wọn kán lè máa rówó gbà nígbà tí àwọn big big person bá wá kí yín. Lọ́pọ̀lọpọ̀ fi ń tẹ̀lé yín tẹ́ ẹ̀ nídìí wọn, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ẹ̀ nídìí. Èmi náà mo ti máa ń fi gbára tí mo bá wá síbẹ̀ yẹn náà. Wo bí ẹ̀mẹ́ta àbẹ́ ẹ̀mẹ́rin tí mo wá síbẹ̀ yẹn, mo mọ tí mo fi ń gbára náà. Ìgbà tí mo wá sọ́dọ̀ bàbá tẹ́lẹ̀ náà, mo mọ tí mo fi ń gbára. Kì í ṣe ní ààfin yín nìkan, ṣùgbọ́n ìyàtọ̀ wà ń bẹ̀ káàkiri káàkiri káàkiri. Kì í ṣe pé èèyàn náwó láàfin mìíràn náà tí ẹ̀ wá tọrọ náà, èèyàn náà máa láwọn ará àwọn àgbààgbà téèyàn fi pé ó yẹ kéèyàn ó ṣe báyìí fáwọn eléyìí, kéèyàn ṣe báyìí fáwọn eléyìí. Gbogbo ibi tí mò ń lọ, tí kò sí palace tí mo lọ tèmi náà kì í sọwọ́ kúdúrú fáwọn èèyàn kan, mo wọn ò fi dandan mú mi náà. Tọ̀dọ̀ yín yẹn, ó ti ń di nǹkan míì. Wọ́n á sọ bíi right ni, wọ́n á sọ bíi right ni. Táwọn bá fún wọn gan, wọ́n lè má jẹ́ wọn ráyè wọlé báyìí. Bàbá, ṣé ní iṣẹ́ wà tẹ́ máa ṣe ní council yín ń bẹ̀ yẹn? Bàbá yẹn ṣe iṣẹ́ yẹn. Gbogbo àkíyèsí tèmi ń pè yín sí i, tó bá jẹ́ pé mo fi ń rí dínkù yín ni, ó kù mí, ó kù Ọlọ́run, ó kù ẹlẹ́dàá mi, ó kù gbogbo àwọn onílẹ̀ láti dá mi lẹ́jọ́ tó bá tọ́ sí mi lórí ẹ̀. Bọ́ mo ń fẹ́ kí nǹkan lè dáa. Àwọn nǹkan tí mo dẹ̀ mọ̀ kó lè ṣẹlẹ̀ tí nǹkan fi lè dáa nìyẹn. Bàbá wa, ojú ò ní tì yín, Ọlọ́run ní báyọ̀ yín jẹ́. Ẹ dákun, ní kíá kíá kíá, ẹ tètè ṣe the needful tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe yẹn. Yóò tiẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu mọ́. Àgbà, ah, ok, ẹni kó lè ẹ lé olè ọ̀sà, ẹ lé ọ̀dà tọwọ́ ẹ lè kílẹ̀ tó ń wá. Ok, pé bá tẹ̀sí pé nǹkan, àfi tó bá jẹ́ pé nǹkan mìíràn la tó ń wá lókù lẹ máa ṣerú nǹkan yẹn, tá a tún ní àtúnṣe àtúnwé asán kan a ní ṣe mà tó láti wípé ẹ ti adapt sí nǹkan tá a sọ. But glory yẹn, ẹni tó fà á tí irú nǹkan yìí fi wáyé nínú wa, kọ́lọ́n Olódùmarè kó san lẹ́san, kó san lẹ́san rí, káwọn onílẹ̀ ó san lẹ́san rí. Tó bá jẹ́ táwọn onílẹ̀ tàbí Ọlọ́run bá máa sanrú wọn lẹ́san rí, mo gbà pé mo wà nínú àwọn tọ́lọ́run àtàwọn onílẹ̀ máa san lẹ́san rí lórí ọ̀rọ̀ yín, torí mi wá láti bá yín jà. So bàbá ń sọ pé kí òun èèyàn wà sọ́yọ̀ mọ́, tírú wa yóò bá wá sọ̀yọ̀, táwọn ẹlòmíín náà wá sọ́yọ̀ mọ́, bàbá, ṣé Ọ̀yọ́ ń wá ń gòkè sí nìyẹn ni? Àbí ìrìnsẹ́jú mélòó ni Ọ̀yọ́ síbàdàn? Èmi láwọn ọ̀rẹ́ tó pọ̀ gan rẹpẹtẹ níbẹ̀ yẹn. Àwọn ọmọ kan wà nù ọmọ yín bẹ̀yẹn tó jẹ́ ọmọ tán, jẹ́ ọmọ alálùbáríkà burúkú burúkú, tó wọ́n ní àlùbárí, tó jẹ́ ọmọ tọ́lọ́run fún ní àlùbáríkà, tán jẹ́ ọmọ mi tí mo nífẹ̀ẹ́ sí, táwọn náà nífẹ̀ẹ́ sí mi, nínú àwọn òṣèré tó wà nínú àwọn òṣèré tíátà tó wà ní tó jọmọ Ọ̀yọ́. So kí ló ṣe máa wù mí nínú kí n máa condemn ìlú kan nínú ilẹ̀ Yorùbá? Kò sí ìjà lóde lórí ìdòwe. So ìjà dẹ̀ ti, tíjà bá dẹ̀ ti parí, sẹ́rí kíjà ò tó parí, ìgbà tí nǹkan yẹn bá wáyé náà ni o. Kì í ṣe pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn ká dẹ̀ gbà pé ó ti rí bẹ́ẹ̀. No, ẹ ní láti rí bàbá wa Ọọ̀ni, ẹ jọ jókòó. Kò sí kí là ń fi ìjà àgbà sí. Tẹ́yìn àti wọn bá jọ sowọ́pọ̀, ẹ láǹfààní àti kó ọ̀pọ̀lọpọ̀ ọba jọ. Tẹ́yìn bá ń jáde lọ, ẹ wo iye ọba tó ń tẹ̀lé yín. Tí bàbá Ọọ̀ni bá jáde lọ, ẹ wo iye ọba tó wà ní inú ìlú Ifẹ̀ nìkan, ká tó sọ àwọn agbègbè tí ó tẹ̀lé bàbá wa Ọọ̀ni. So tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, bàbá, tí apá bá tóbi tó itan, ó máa ń tó há ni, á tóbi láti tó há fún gbogbo ará àdúgbò tòró tóbi. So tí ó bá jẹ́ pé lórí àwọn ọba tí ń bẹ lọ́ṣun àtàwọn ọba tí ń bẹ lọ́yọ̀ọ́ ní ìpàdé yẹn tún ti bẹ̀rẹ̀ padà, ẹ mọ̀ wú àwọn yòókù náà láti kọ́ mi. Kò sí nǹkan tó sọ pé ká má ní ìpàdé àgbà pátápátá nílẹ̀ Yorùbá níbi tí gbogbo àwọn ọba ó ti máa ní ìpàdé àpérò. Kò sí ní tó sọ pé ká má ní àní nà ó. Bàbá Ọọ̀ni, ẹ nínú fídíò tí mo ṣe last, àfi ẹni tí ó bá parọ́ mọ́ Ọlọ́run tàbí ẹni tí ó bá jìyà lọ́dọ̀ Ọlọ́run ni ó ní ẹ̀ humble tó. But mo ní humbleness yẹn kò ní nítumọ̀ mọ́ tẹ́ ẹ̀ bá ṣe the needful. The needful náà ni pé tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ bá ti wá tó wá kí yín, ẹ jẹ́ ká gbàgbé lórí gbogbo tó bá ti lọ sẹ́yìn, ká gbà pé ìfọwọ́sowọ́pọ̀ yín ní ó mú ilẹ̀ Yorùbá ní òmìnira. Bá a ṣe ní àwọn olóṣèlú yẹpẹrẹ yín tó yìí náà, within the 4 years tí wọ́n bá fi ń rìn náà fi ń yẹpẹrẹ yín o, within the time tí wọ́n bá fi ń wá election kọ́ o, wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́nu láti pàṣẹ àfẹ́ àfàwọn oníjẹkújẹ bíi irú Rasidi Elétekéte ni wọn ò lè dáṣẹ pa nílùú yẹn, torí tó bá lè dáṣẹ pa ni, àwọn ọmọ ọba ìlú ibẹ̀ yẹn wọn ní lọ correct mistake tó sí lórí ipò ń bú bàbá wa Ọọ̀ni. Wọn ní lọ ṣe mọ̀ pé kínní yẹn kò sí tó dójú tì yẹn jò lè lọ. Ọba ti ìlú tiwọn tí wọ́n ní highest respect fún, wọ́n sì ní àsọ́gbọ̀n, wọn sì ní respect fún náà gẹ́gẹ́ bí ọba àdúgbò wọn, torí ọ̀dà àkọ́dá òun lọ́lọ́run gbé sí wọn lágbádá, òun lọ́lọ́run gbé sí wọn lágbádá. So mo bẹ̀ àwọn èèyàn, mo rọ̀ yín, ojú òní tiwa à ní sórí burúkú. Ẹ dákun torí tọlọ́run, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ṣe bó ṣe tọ́, bó ṣe yẹ. Gbogbo àwa tí à ń jà, mi ò rí ìjà wa gẹ́gẹ́ bí ìjà tí ó rọ̀gọ̀. Mi ò rí bẹ́ẹ̀ o, mi ò rí bẹ́ẹ̀ o. Ìjà wa yẹn tàbí ìjáde sọ̀rọ̀ wa ló lead sí nǹkan tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ wa sọ tán sì fẹ́ sí báyìí lórí tó ti yẹ kó kò yẹ kí wọ́n sọ jáde fún wa kan tó ṣe é náà, kò yẹ kí wọ́n sọ jáde fún wa. So ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tá a sọ yẹn ó nítumọ̀, òun ló correct some things lọ́dọ̀ tiwọn náà tán fi rí bíi pé ó yẹ ká ṣe. So ẹ̀yin èèyàn, ẹ má bínú o, ẹ má bínú. Mi ò ní fẹ́ kí a máa jẹ èkuru ọ̀tẹ̀ ní kótánkótán, káwa kan kó tó máa gbọ́nwọ́ ẹ̀ sínú àwo. Mo dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí Awíkonko jẹ́ victim tá a máa ní à ẹ̀mí rẹ̀ la fi parí ìjà, kọ́ wá jẹ́ pé gbà tán bá pa lódì rẹ̀ tán la tó wá wá ìrẹ́pọ̀, tàbí irú Sokoti, gbà tá a pọ̀ lódì Sokoti tán la tó wá wá ìrẹ́pọ̀. Ọlọ́run tún ṣe, gbogbo wa náà la tún wà láyé, tá a tún wà láàyè. Ó yẹ ká rejoice lórí rẹ̀. Ṣùgbọ́n mo ń bẹ̀ gbogbo ẹni tó bá ń bínú, ẹ sì jẹ́ ká step down náà torí Ọlọ́run, torí tọlọ́run, ká lè rọ́nà lọ. N tó jẹ wá lógún ju nǹkan méjì nínú mo sì ń pariwo ní gbogbo ìgbà. A ní láti gbára wa lọ́wọ́ Fúlàní first. Àwa ní láti máa ja ìjà òmìnira yẹn. Tá a bá rí òmìnira gbà, ní ìmọ̀ orúkọ tí mo lè pè wá lẹ̀ Yorùbá, ok, aláṣẹdànù àdéjẹ́ kí n gbé wá lórúkọ aláṣẹdànù ni wá tá a bá rí òmìnira gbà.
Torí ẹ ti sọ pé ẹranko làwọn tẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, àwọn dẹ̀ ní ẹranko làwọn ń tòótọ́, ṣùgbọ́n àwa ni koríko táwọn ń jẹ. Àwọn ṣé kìí ṣe koríko lẹ́ran ń jẹ? So kí ló wá ní weight ni? Ṣé koríko tẹ́ran ń jẹ ló ní weight ní àbẹ́ran gangan? So ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká fojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn tó wà nílẹ̀ yìí. Elédùmarè ò ní pa wá lẹ́kùn, àní fojú sunkún ara wa. Ẹ̀yin èèyàn mi, eléyìí tó lè jù báyìí lọ. Mo kí gbogbo wa pé ojú ọ̀fẹ́ rà kù.
Ó tún ti yá o, ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa.